Ọba Òkúnlọ́lá Hamidu Adéwálé Bẹ̀bẹ̀kọ́lá 1, Àga Ìbò 4, Aláwáyé ti ìlú Àwáyé Kingdom ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààfin kábíyèsí náà ni a wà. Kábíyèsí o, bàbá, fún orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà.
Orúkọ mi ni Ọba Hamid, Ọba Òkúnlọ́lá Adéwálé Hamidu Bẹ̀bẹ̀kọ́lá 1, Àga Ìbò 4, the Aláwáyé of Àwáyé Kingdom in Adó Àwáyé Ìsẹ́yìn Local Government, Ọ̀yọ́ State.
Bàbá, tá bá ní ká wò sà, ó tó ọdún mélòó tẹ́ ti wà ní àpèrè àwọn baba ńlá yín?
Láì ní dènà pẹ̀lú, ó ti tó bí ọdún, ó ń lọ bí ọdún 7 báyìí. Tó bá di December 29, màá pọ́dún 7 lórí àlééfà.
Ipò ọba nílẹ̀ Yorùbá àti àṣà nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọba aláyé, ojú wo lẹ fi wò ó? Ìyàtọ̀ ló wà nínú méjèèjì sà.
Kò sí ìyàtọ̀ kankan láàárín méjì because it's not like bí táìkàyìn àwọn méjèèjì jọ ṣiṣẹ́ fúnra wọn ni. Àṣà, ọba ní máa gbàṣà lárugẹ. So inú ìjọba náà ni wọ́n ti yọ àṣà. Like ohun tí kábíyèsí sọ ní ìgbà tẹ́ ṣe tẹ́ bá wọn sọ̀rọ̀, wọ́n sọ nípa àṣà. Although àṣà jẹ́ nǹkan kan tó jẹ́ pé ó máa jẹ́ kí ìlú ó ní kí ìlú develop, because kò sí ìlú tí wọ́n tẹ̀ tí wọ́n ò fi Ifá tẹ̀. Kò sí ìlú tí wọ́n tẹ̀ tí wọ́n ò fi Ifá tẹ̀. So látara Ifá náà láti ni wọ́n ti yọ gbogbo ohun tí wọ́n ń pè ní àṣà. Irú ọ̀dọ̀ wa nísìn ní Adó Àwáyé, à ń pè òkè kan ní òkè Àtagbá. So tó bá tásìkò tá a fẹ́ lọ bọ́ báyìí, odidi àgùntàn ni wọ́n mú lọ síbẹ̀ la fi bọ́. So wọ́n máa ṣe ẹ̀kọ. Ẹ̀kọ tó ń sè yẹn, ẹ̀kọ oníkólòbó ni. Kò sí tí wọ́n bá gbé dókè, tí wọ́n bá ti dókè, gbogbo èèyàn tó bá wá síbẹ̀, wọn ò gbọdọ̀ mú eegun, wọn ò gbọdọ̀ mú délé. Tí wọ́n bá ń lọlé, so a máa kọrin pé gbọ́kúnù, ọ̀gbọ́yẹyẹ gbọ́kúnù. So tá bá, a máa rìn bí 1 mile. So tá bá máa wo orí òkè yẹn padà báyìí, pé a máa rí àwọn bàbá wa. Ọ̀kan máa wọṣọ pupa, ọ̀kan máa wọṣọ dúdú, ọ̀kan máa wọṣọ white. Àwọn náà máa jó. A fi jẹ́ pé nǹkan tá a wá ṣe yẹn, ó gbà, wọ́n tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. So ìlú ó dẹ̀ tùbà yóò túṣẹ. But gbogbo ẹni tí ò bá ti, tó bá ti ní báwo ni ti àṣà ṣe rí, ìlú yẹn ò ní dàgbàsókè. Because kí ni àwọn, kí la fẹ́ pé àwọn ará diaspora kó wá wò, àwọn aráàlú, irú tó fẹ́ ṣe lónìí tèmi fi dé ìlú Òru yìí nísìn. Nítorí pé àṣà náà ni wọ́n fẹ́ ṣe, mo fi wá síbí lónìí láti all the way from Ọ̀yọ́ State ká wá sí Kwara State.
Bàbá, àwọn ọba aláyé kan wà tẹ́ pé wọ́n náání àṣà àti ìṣe Yorùbá. Kí lẹ fẹ́ sọ fún wọn sà?
Lórí ìyẹn, ṣe rí, oníkálukú ló ní èròǹgbà ọkàn. Èròǹgbà ọkàn tí wọ́n nìyẹn. A lè sọ pé ohun tó ń gbé dání ò dáa, a sì lè sọ pé ó dáa. But èmi o, ohun tí ń jẹ́ àṣà, èmi nífẹ̀ẹ́ sí.
Òkè tó jẹ́ òkè ìṣẹ̀mbáyé ní ìlú Adó Àwáyè, kí ni pàtàkì òkè náà fún ìlú àti fún ìṣẹ̀dálẹ̀ ìlú?
Ìlú Àwáyè ló sọ, mi sọ pa.
Ìlú Àwáyè, ìlú Àwáyè.
Ìlú Adó. So a tún ní níbi torí pé ìlú Adó Àwáyé tẹ́ ń wò yẹn.
Ok, ọ̀tọ̀ ni Adó Àwáyè, ọ̀tọ̀ ni Àwáyè.
Àwáyè, Adó Àwáyè ni ìlú méjì ló wà papọ̀. So oníkálukú ló dẹ̀ ní bí wọ́n ṣe ń ṣe. Irú Adó nìsín, wọ́n ní òkè kan.
Àwáyè ni mo sọ tó jẹ́ ọjọ́ tí yín.
Àwáyè ẹ ohun tá à ń ṣe, a máa irú Àwáyè nìsín, àwọn èèwọ̀ wa tó yẹ pé bá ṣe jọ wà nílùú l'Adó àtàwáyè yẹn nìsín, Aládó ni wọ́n ń ṣe ń bẹ̀, tí wọ́n ṣe ládó kọ́ ni wọ́n ṣe láwáyé. Irú bá nìsín, àwọn ò lè, wọn ò lè pọ́n ẹ̀kọ oníkólòbó. Ẹ ṣáà mọ ẹ̀kọ oníkólòbó.
Ní Àwáyè.
Láwáyè nìkan. Dẹ̀ kò dẹ̀ sẹ́nìkan olóúnjẹ kan ò lè dáná kó ro àmàlà.
Ní Àwáyè.
Láwáyè. Wọ́n lè máa ṣe é ní Adó, but wọn ò gbọdọ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Ẹni bá ṣe sà, kí ni yóò ṣẹlẹ̀ sí?
Ohun tó ṣẹlẹ̀ sáwọn ará wájú, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí wa.
Tá bá rẹni tó wá dẹ̀já, tó dẹ̀já, tó wò pé, ah, màá ẹ̀kọ kólòbó, màá ṣe, màá ràmọ̀là, màá.
Àwọn alálẹ̀ ò tiẹ̀ ní jẹ́ wọ́n rántí ṣe pé wọ́n ṣe.
Ṣùgbọ́n èèyàn lè ṣe nínú ilé ẹ̀ kò jẹ́.
Kò lè ṣe nínú rẹ̀ kó jẹ́. Ohun tó ń pè ní èèwọ̀, èèwọ̀ ni, torí ohun tó máa bí kígbóná ó wọ̀lú ni.
A jẹ́ pé ní Àwáyè wọn kì í jàmàlà rárá.
No, ìyẹn máa jẹ àmàlà bọ̀, kéèyàn kàn gbé síta kó sọ pé mo fẹ́ pé Jẹ wọ́n wá máa tàmàlà.
Kó fẹ́ tà á. Kò kàn kì í tàmàlà, wọ́n lè ta fùfú, wọ́n lè tẹ̀bà.
Wọ́n lè ta.
Wọ́n lè ta yán.
Wọ́n lè ta yẹn bọ́ àmàlà, is that black o or white o, kò gbọ́dọ̀ sí.
Ará àtàtú bàbá mọ̀ tó kàn wó pé ó délu Àwáyè lénìí, ó dẹ̀ ìjọ kejì, ó dẹ̀ gbégbá àmàlà.
Àánú.
Kò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀.
Àbá ẹ ká tún wò ó báyìí sà, ní ìran Yorùbá, ó ní nǹkan, a máa ń gbàgbọ́ nínú ìkọsẹ̀jayé ọmọ, pé bí a bá ti bí ọmọ ká yẹ̀ wò. Ǹjẹ́ kínní tó ó nípa tó ń ṣe láyé ọmọ, àbó ní àwọn àbùkù tó mú bá àwọn ọmọ òde tó pé àwọn èèyàn wò mọ́ ń sìn? Àwọn ní à Christian ni mí, mi ò wo àkọsẹ̀jayé, Mùsùlùmí, mi ò wo àkọsẹ̀jayé. Ǹjẹ́ ó ní àbùkù àti ìpalára tó ń bá àwọn ọmọ tó ń bí ní ayé òde òní?
Ọ̀rọ̀ lọ béèrè. Ẹ ṣe rí nípa ìbéèrè tẹ béèrè yẹn, ó kún nígbà a ti wà ní modern life. Nígbà tí àwọn bàbá wa, ohun tó sún oníkálukú tí òfin máa lọ ṣe mọ́ ni pé wọ́n ń ṣe tẹ́lẹ̀, but bóyá bàbá tó jókòó yìí nísìnyí, a gbé ọmọ tuntun tá a ṣe bí, a gbé lọ sọ́dọ̀ wọn. Bàbá sọ fún wa bí wọ́n ṣe fẹ́ jẹ́ bọ́ ẹni tí ń bẹ lẹ́yìn kùlé, tí ń bẹ lẹ́yìn kùlé bàbá, tí bàbá ò mọ̀ pé ẹnìkan ń bẹ lẹ́yìn kùlé, tó sáré pé àwọn ọkọ àti ìyàwó yìí wọ bí wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ olùṣẹ́ tí bàbá yìí máa ṣe, tó bá gbé etí sí ògiri, tó gbọ́ ohun tí wọ́n yí bàbá ní pé ẹ báyìí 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 báyìí, even ẹni tá a pè tá a lọ béèrè lọ́wọ́ rẹ̀, èrò wo ló ní fún ọmọ yẹn, ló fi jẹ́ pé oníkálukú ló fi ń dá Fi pamọ́.
Fi pamọ́. Láti fi dáàbò bo ọmọ.
Láti fi dáàbò bo. But náà ohun tó ṣe pàtàkì ní bí bàbá wa Ifá hallelujah, tí èèyàn bá bímọ, tí èèyàn bá bímọ, tó bá fẹ́ ní fúnra rẹ̀, gbìyànjú láti tẹfá fún ọmọ náà. Tó bá tẹfá fún, inú ifá yẹn, inú ifá tó gbé ọmọ yẹn wáyé, yóò sọ oúnjẹ tí ò gbọdọ̀ jẹ, aṣọ tí ò gbọdọ̀ wọ̀.
Kábíyèsí sà, tí a bá fẹ́ wò, kí ló ń jẹ́ Àwáyè? Pàápàá ìtàn kékeré wo ló rọ̀ mọ́ orúkọ yẹn?
Ìtàlá rẹ̀ béèrè Àwáyè. Tẹ bá wo inú ìwé Reverend Johnson, wọ́n sọ nípa Àwáyè. Àwáyè, ìlú tó jẹ́ ìlú tó ti pẹ́, iṣẹ́ táwọn ni a wá láti Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé láti wá. So àwọn ọmọ láti àwọn bàbá wa ṣẹ̀ láti ọmọọba Àdàsà ni wọ́n ní lọ́kọ̀ọ́lù Ẹ̀fọn Alàyè. Ẹ̀fọn Alàyè wọ́n ti wá sí Ọ̀yọ́. Àwọn bàbá wa ni wọ́n bá Aláàfin Abíọ́dún Ṣẹ́gun Baṣọ̀run Gáà. Wọ́n rí ẹṣin tó ké fún ọdún 2, wọ́n ti tẹ̀ fìtílà, wọ́n fi Ṣẹ́gun Baṣọ̀run Gáà. Bọ̀ kí ló fa ìpínyà tó fi jẹ́ pé wọ́n fi kúrò? Ni pé wọ́n lọ, ìgbà tí wọ́n kúrò, wọ́n wá, ìgbà tí wọ́n padà ṣẹ́gun, wọ́n ṣígun wọn. Àwọn ọmọ mẹ́ta ni wọ́n bí, ọkùnrin méjì, obìnrin kan. So wọ́n ṣáà decide pé àwọn ń lọ, pé àwọn ti ṣígun lé bàbá àwọn. So gbà tí wọ́n lọ, wọ́n kọjá. So wọ́n débì kan, wọ́n ní Ifá tí wọ́n fi lélẹ̀ pé ṣé ká kọjá. Ifá yẹn ní pé kíní kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó máa ṣekú pa wọ́n. Gbogbo àwọn ọkùnrin méjèèjì, wọ́n gbogbo agbára tó wà lọ́wọ́ wọn lù kíní òkú. Obìnrin yẹn, ìgbà wọn ní ayé àtijọ́ máa sọ owó gbó tí wọ́n máa kówó sí báyìí lábẹ́rẹ́, ìyá yẹn tọ́ bọ̀, obìnrin ní wọn tọ́ bọ̀, bó ṣe fún ọba oyin dúdú wọn ló ràn lọ, wọ́n dẹ̀ pa kíní yẹn, ọ̀nà dẹ̀ clear fún wọn. Now wọ́n lọ, wọ́n lọ. Bóyá ẹni tó bá gbọ́ Wàsímì, tó bá gbọ́ Wàsímì, ìlú kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n pè ní Wàsímì, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n àtàláwáyé. So wọ́n jọ ń gbé, wọ́n jọ ń gbé. So àtẹ̀gbọ́n àtàbúrò wọn jọ ń gbé ní Wàsímì. Ẹyẹ Wàsímì náà ni wọ́n ń pè ní Wàsímì. Ọ̀gbà tó yá kéde, wọ́n máa fi tí ọmọ àkọ́bí tó jẹ́ olórí ni wọ́n máa fi ṣọ́ ilé. Ọgbà tó di pé ẹni tó jẹ́gbọ́n wà ń pè yẹn ní Lákọ́ngbò, òun fẹ́ lọ wo, ó lóun fẹ́ lọ wo bàbá wọn padà ní Ọ̀yọ́, kò dágbére fún àwọn yòókù rẹ̀. Nígbà tó wá di pé àgbà wọn kọ́ bọ̀, ọmọ àkọ́bí tí yẹn bí, ó ti ń délé.
Àwọn wò pé ṣé àwọn máa bá ọmọ ẹ̀gbọ́n àwọn du ilé ni, làwọn náà fi lọ sí ìletò kan. Nígbà tí wọ́n lọ, wọ́n pàdé bàbá onífá kan. Bàbá onífá yẹn ní à níbo lẹ́ ń lọ wá ní pé níbí yìí o, pé gbà wọn fífa lélẹ̀, wọ́n pe àdúgbò yẹn ní Oníkò. So ẹni tó bá jẹ́ ọmọ àdúgbò yẹn tó mọ tí mo sọ. So nígbà tó débẹ̀, onífá yẹn ní pé kí wọ́n lọ báyìí, wípé igi àpẹ́, wọ́n pe igi yẹn ní igi àpẹ́, pé kó lọ igi àpẹ́ yẹn mẹ́ta, wípé láàárín òṣùpá 3, ibi tí igi yẹn bá yè níbẹ̀ nìkan tẹ̀dó sí. So ibi tí a ti bẹ̀rẹ̀ Àwáyè A ò kú mọ́ nìyẹn.
Àwáyè ni. Kábíyèsí o. Àbá rí pé ìlú Àwáyè àti Adó Àwáyè wọ́n súnmọ́ra wọn pẹ́kípẹ́kí. Àjọṣepọ̀ ló wà láàrin yín?
Àjọṣepọ̀ tó dá ń bẹ láàrin wa, torí pé nígbà tí ìtàn tí mò ń sọ bọ̀ wá, Àwáyè ti wà. Tẹ bá wo, ẹ lọ ka, tẹ bá ka ìwé Reverend Johnson, ẹ máa rí nǹkan tí mò ń sọ níbẹ̀. Àwáyè ti wà, about 18th century làwáyè ti wà. So àwọn tí wọ́n ń pè ní Adó yìí, bẹ́ẹ̀ ṣe dúró yìí, ọkùnrin àti obìnrin báyìí, Ọ̀yọ́ làwọn náà ti wá. So bá àwọn kan bẹ ní orí òkè Adó tá à ń wí yẹn, à ń pè wọ́n ní àwọn tó wá láti ẹkùn Badagry nígbà yẹn. Wọ́n tí wọ́n àwọn náà escape, wọ́n wá bí wọ́n ṣe fẹ́ escape tí wọ́n bá fẹ́ pa wọ́n gbà yẹn ní ogun Ìdọ̀mì. So àwọn yẹn ló wá gòkè lọ. Bọ́ àwa ẹ mọ̀ pé tó wà ní orí òkè, ó máa rí ohun tí máa ṣẹlẹ̀ ní lálẹ́, àwọn tó wà nílẹ̀ lálẹ́. So wọ́n wá tọ àwọn ènìyàn lọ pé ah, báyìí wọ́n á rí i pé ìlú náà wọ́n gbà kí ló lè wọ́n báyìí pé báyìí làwọn tí ń bọ̀ wá ọ̀dà. Ó di pé àwọn bàbá wa wá ń wá wọn lọ, wọ́n wá wọn lọ, wọ́n bọ̀. Nígbà táwọn náà ní àlejò, wọ́n ránṣẹ́ sí Aláwáyé lọ́wọ́ pé tó a ní àlejò. So àlejò tó wọ́n wá ní yẹn, ó wá lóyún. Oyún tó ní yẹn, bàbá Aláwáyé tó wà nígbà yẹn wà ní àpé tó bá bí ọmọ yìí o, òun ni òun á fẹ́ o. Ó dẹ̀ fẹ́ ọmọ yẹn, ó bí ọmọ. So ọmọ tó wá bí wá jẹ́ ọmọkùnrin, à ń pè ní Akítẹ́yẹ. Akítẹ́yẹ yẹn wá ní òun náà wá, ó wá joyè ọjà Aláwáyé. Òun ni ó bá Akítẹ́yẹ ló bá Ìjàyè ìgbà tí Ìbàdàn àti Ìjàyè tí wọ́n ń jà, àwọn náà bá wọn ṣẹ́gun Ìjàyè. So ìgbà yẹn, governor general ní bẹ lórí ipò nígbà yẹn nígbàdàn nígbà náà. So wọ́n wá ṣígun, wọ́n wá padà béèrè lọ́wọ́ Ìbàdàn pé ah, ta ló bá ń ṣe? Wọ́n á ní Aláwáyé ni. So àti àpò ìlú kan náà ní Ẹ̀rín pẹ̀lú ìwà wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn along the line, àwọn náà fìdí Ìjàyè ló ń jẹ ní gbogbo ìgbà yẹn. So ogun kún mi ni mò ń sọ yẹn o. So ìgbà tí wọ́n wá tí gbogbo níbi wá rí gbè jagunjagun Aláwáyé, tẹ bá yọ, tẹ bá ríra, máa fún ní story book wa. So Aláwáyé nínú gbogbo Aláwáyé, èmi ni mo jẹ́ Aláwáyé 11 inú àwọn tí a lè sọ pé wọ́n sunlẹ̀ tá a rí bẹ́ẹ̀rì.
Olórí wọn.
Àwọn mẹ́ta náà ni. Àwọn yòókù bíi kí wọ́n kú sójú ogun. Bọ́ ṣé wá rí inú, mo ti sọ fún yín níbẹ̀rẹ̀ nínú ọ̀rọ̀ yẹn pé ọmọ tí wọ́n pè ní ọmọ tí Aládó bí náà ni Aláwáyé ló fẹ́, tí wọ́n pè ní Akítẹ́yẹ.
Akítẹ́yẹ.
So ìgbà Akítẹ́yẹ wá tí ó ti wá wà wá o.
Bọ̀ ìṣẹ̀dálẹ̀ yìí ò papọ̀.
Ẹ náà mo ti ṣàlàyé fún yín pé ohun tí wọ́n ń ṣe ládó ó yàtọ̀ sí ohun tí wọ́n ń ṣe ní Àwáyé, but historically àpapọ̀.
Àwáyé.
Àwọn ohun àmúṣọrọ̀ wá ní àwọn èèyàn Àwáyè máa ń ṣe?
Iṣẹ́ àgbẹ̀ òun ni iṣẹ́ tí a mọ àwọn bàbá wa sí, ká bá lọ́wọ́ wọn tí wọ́n ń ṣe.
Bàbá, ká tó máa lọ sà, àwọn ọ̀dọ́, ká gbà wọ́n mọ̀ràn sí pé àwọn ọ̀dọ́ sì wọ́n fẹ́ ṣe wàhálà mọ́. Àwọn yahoo ó wà, yahoo plus wà, gbogbo ẹ̀, ó ti àwọn ọ̀dọ́ fẹ́ ṣe wàhálà mọ́. Ìmọ̀ràn lẹ fẹ́ gbà wọ́n?
Ẹ ṣe rí, ohun tó ṣe pàtàkì ni pé gbogbo ẹni tó bá bímọ kó tọ́ ọmọ rẹ̀. Tẹ́ ẹ bá ti bímọ, tó bá ti tọ́ ọmọ tọ́lọ́run dẹ̀ fún tọ́, kò ní sùúrù yẹn mọ́. But most of ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn òbí wọ́n kàn ń bímọ, wọn ò mọ̀ bá ṣe ń take care ọmọ. Mo ṣe jókòó yìí, ìyá tó bí mi lọ́mọ, bàbá tó bí mi ti kú, mo sì bẹ̀rù ìyá tó bí mi lọ́mọ the same mo ṣe jẹ́ ohun mo jẹ́ yìí.
Ẹ ṣe ìjọba aládé tó.
Yá ẹ, torí pé ohun tó fi brought mi láti kékeré ni, because mo ṣe wà yìí, tí mummy wa bá tẹ bá ṣe mummy wa, kò ní bá yín jà ní lójúmọmọ, kò ní jẹ́ kẹ́ mọ̀ pé ẹ ṣeun. Nígbà tí ilẹ̀ ti ṣú, tẹ́ ti sùn, ní wàá mú yín, yóò Mọ́lẹ̀, yóò ẹni tí ó wàá gbèjà, tí ó wàá gbà yín lọ́wọ́ rẹ̀, yóò ti lù, ó ti tẹ́ lọ́rùn. Ṣé àwọn pé bẹ̀rù ti wà wọ́n? Tó bá rí ọmọ nísìnyí, tọmọ ṣe nísìnyí, tó ní lábàjá máa lù ẹ, má ṣe pé ó ti mọ̀ pé kò jù lùlù lọ. So ohun tó fa nìyẹn. So tọ́ ọmọ rẹ, ìwé mímọ́ ní tọ́ ọmọ rẹ kó lè fún ọ ní sí.
kó lè
Ọmọ tá a bá ti tọ́, tá a bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tá a dẹ̀ fi wọ́n pè ní àṣà tá a fi gbọ́, so yóò jẹ́ ọmọ fún wa.
Ẹ ṣé sà.
Ẹ ṣé sà.